Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní ẹ mo tún gbé tuntun.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ìjọba ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, a ní nǹkan míì tá a gbé wá fún yín. Àwọn ohun tó ń lọ lágbo òṣèré, àwọn gbajúgbajà ènìyàn tí a mọ̀ sí gbajúmọ̀, àwọn ọ̀rọ̀ tó bá fi ara pẹ́ ìgbésí ayé wọn àbí ohun tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ yìí la máa ń láǹfààní láti máa mú wá sí etí ìgbọ́yín. Hey, mẹ́wàá ṣẹlẹ̀ o lágbo òṣèré. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ń mánéjì Àǹtí Rámọ́tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí Àǹtí Rámọ́tà ṣe sọ ṣẹ́ mọ́ Àǹtí Rámọ́tà, ó ní owó tó kójọ fún òun ló lọ́ọ́ fi kọ́lé tirẹ̀. Ṣóòótọ́ ni àbírọ́ ni? Ẹ máa gbọ́ lénìí. Bákan náà, ẹ mọ̀ wípé níbi tí mo roko tì sí lórí ètò yìí lọ́sẹ̀ tó kọjá nípa ti ayẹyẹ ìsìnkú màmá Wizkid tí wọ́n ṣe gbẹ̀yìn, ẹ rí píkṣọ̀ kan tí mo fi hàn yín tó jẹ́ wípé Ẹniọlá Badmus àti Wizkid wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi, kì í ṣe pé wọ́n fẹnu kóra wọn lẹ́nu, wọ́n kọ̀ ṣe kí ni wọ́n gbá mọ́ ara wọn lórí ọ̀rọ̀ náà. Ẹ wo gbogbo ẹ̀ náà lè máa láǹfààní láti gbọ́ ní orí ètò Lágbo Òṣèré láàárọ̀ yìí. Ẹ wo, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i ní gbogbo ibi tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń Jíde lásìkò ìta wà yìí tẹ́ ti ń wò wá. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, òdú ni mímì kì í ṣàìmọ̀ fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, níbi tí ọ̀rọ̀ dé dúró, tí yóò ti di sí ẹ mọ̀ wípé ọjọ́ 15 oṣù tá a wà yìí ni wọ́n sọ pé kí wọ́n kó àwọn afurasí márùn-ún wá sí ilé ẹjọ́. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́, ẹ máa láǹfààní láti máa gbọ́ níbi tọ́rọ̀ dé dúró lọ́wọ́ yìí. Ó yá, láì dènà pẹnu, ìgbàgbé ológun, torí wípé mo máa ń tẹnumọ́ fún yín pé ẹ má gbàgbé láti subscribe sí ojú amóhùnmáwòrán wa. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti òkè pẹ̀pẹ̀ lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò tí Facebook wa, ìyẹn lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwòye Adébáyọ̀ là ń jẹ́ bẹ́ẹ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Bákan náà lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn ẹ̀ wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ibo là ń lọ lénìí? Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ kí kọ́kọ́ mẹ́nu bà fún yín láti yànnàná gbogbo ọ̀rọ̀. Ó ṣeé ṣe kí n má láǹfààní. Ẹ ti ń fojú sọ́nà fún ti Àǹtí Rámọ́tà, ẹ farabalẹ̀, màá mú wá fún yín lénìí lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Wizkid tó yẹ pé òun àti Eniola Badmus tí wọ́n dì mọ́ra wọn níbi fọ́nrán tẹ̀rí tí mo fi roko tì sí lọ́sẹ̀ tó kọjá. Ọ̀rọ̀ tí wá jáde lórí ẹ̀ o. Wizkid ò sọ̀rọ̀, Eniola Badmus ò sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn èèyàn awi arí nǹkan ká má dákẹ́ ni wọ́n ti wá ń sọ̀rọ̀ lórí nǹkan wọ̀nyí. Wọ́n ní Eniola Badmus ó ṣe bẹ́ẹ̀, òun fẹ́ Wizkid ní o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ mọ́ Davido, ìyẹn David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido, òun la mọ̀ Eniola Badmus mọ́. Èwo wá tún ní ti Eniola Badmus tó jẹ́ wípé ó lọ ń ṣe bẹ́ẹ̀, ó ń dì mọ́ Wizkid báyìí báyìí báyìí. Èyí ló jẹ́ kí ariwo ta wípé ó dà wípé àwọn méjèèjì nǹkan ti bẹ́ẹ̀ ó ti wà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tèmi gùn lé o, tí mo dẹ̀ sì rí dájúdájú wípé àwọn méjèèjì wọn ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, àti wípé àwa èèyàn là ń ṣe bẹ́ẹ̀, là ń gbé ọ̀rọ̀ yẹn gba ibi tó yẹ ká gbé gbà, Torí wọ́n jẹ́ gbajúmọ̀ ènìyàn. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀ ìgbà sí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ gbajúmọ̀, tí wọ́n bá ti rí gbajúmọ̀ òṣèrébìnrin àbọ́kùnrin papọ̀ níbì kan, níbi ayẹyẹ kan tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ọ̀yàyà kíra wọn, wọ́n á máa sọ wípé àwọn kan, nǹkan tí ń lọ láàrin àwọn méjèèjì tí ò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Àá máa sọ fún yín o wípé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń wò yìí lágbo àwọn òṣèré yìí kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Nígbà tí òṣèré méjì bá fi ọ̀yàyà tí wọ́n bá fi kíra wọn níbi tí ojú táyé, tí wọ́n dì mọ́ra wọn, tí àwọn èèyàn kan wá jókòó sí apá ibì kan láti máa sọ wípé wọ́n tún bá kan bọ̀, wọ́n ti ń fẹ́ra wọn, wọ́n ti ń ṣe gbá, wọ́n ti ń ṣe wọléwọ̀de, wọ́n ti ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa bá wọn ṣe bẹ́ẹ̀ máa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí tí kò ní ẹsẹ̀ ńlẹ̀, kò ní ìtumọ̀. Àwọn ẹlòmíì máa ń ṣe láti fi fa èrò mọ́ra wọn ni, láti fi rí audience. Àwọn èèyàn tó dẹ̀ tí ọ̀rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀ sí wọn ò kákún, wọn kàn fi ṣe pé àjọ ń ṣe àjọyọ̀ lórí nǹkan tá a jọ ń ṣe gẹ́gẹ́ bí ayẹyẹ ni. Ṣé Eniola Badmus ló lọ síbi ayẹyẹ ìsìnkú ìyá Wizkid? Kí ṣòun nìkan, a rí àwọn ènìyàn gbajúgbajà, Davido, ó lè má gbìyànjú láti lọ síbẹ̀, a rí D'banj, a rí Banky W, Wande Coal, P Square, àwọn èèyàn, kódà gbajúgbajà businessman ẹnìkan tí a mọ̀ sí Tony Elumelu, òun náà lọ síbi ayẹyẹ yìí tí àwọn tó sì ṣe bẹ́ẹ̀ wọ́n dì mọ́ra wọn. Bákan náà, tẹ́ bá wo ìyàwó Wizkid méjèèjì, wọ́n lọ síbi oríṣiríṣi àwọn ẹ̀kọ́ kan ló dì mọ́ ayẹyẹ yìí tó yẹ ká wo èèyàn, tó yẹ ká fi ojú sí lára. Ẹ bá fọ́nrán kan níbi tí ọmọ Wizkid tó ti ṣe bẹ́ẹ̀, ó ti náwó, ó náwó fún àbúrò rẹ̀, èyí tí obìnrin tí Wizkid fẹ́ tó fẹ́ yẹn, ọmọ tó bí fún ọmọ yẹn dẹ̀ náwó fún ọmọ yìí láti fi hàn wípé ìfẹ́ tó wà nínú mọ̀lẹ́bí wa, ìfẹ́ aláìlópin ni. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká wa àwọn èèyàn ló yẹ ká gbájúmọ́, ló yẹ ká kẹ́kọ̀ọ́ látara rẹ̀. Ẹ̀rí bí Wizkid ṣe kó gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀, bó ṣe kó wọn mọ́ra níbi ìṣẹ̀lẹ̀ yìí. Ṣùgbọ́n èyí tí Wizkid àti Eniola Badmus wá kó máa làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ṣe kíni, làwọn èèyàn wá fojú sí lára sí. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó má máa lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó má máa rí bẹ́ẹ̀ mọ́ lágbo òṣèré. Ẹ wo òun ni ẹ ti rí yẹn, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ má yẹ kí n dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ kí n sáré tẹ̀síwájú, kí n sáré fún yín ní ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó jẹ́ gbajúgbajà olórin ọkùnrin ni ẹ mọ̀, Adékúnlé Gold lórúkọ ẹ̀. Ó ṣe nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó rí nǹkan tó yà á lẹ́nu. Wọ́n ní tọmọdé bá débi ẹ̀rọ àbá, ohun tí yóò sì mọ̀ rèé, ó ṣe àgbà ohun tí èèyàn mọ̀, tí èèyàn mọ̀, ohun tó mọ̀ ó ṣe àgbà ohun tó mọ̀. Torí pé ìgbà tí ẹni yìí, ìyẹn Adékúnlé Gold, ẹ rántí ìyàwó ẹ̀, Simi níyàwó ẹ̀. Nígbà tí ó rí nǹkan tó yà á lẹ́nu ní èé, ṣérú eléyìí tún ṣẹlẹ̀ ní ayé tá a wà yìí? Kí ni nǹkan tí David Adékúnlé Gold, David Adeleke tí ń kó sí mi lẹ́nu báyìí? Ẹ wọ ọ̀rọ̀ Davido, bàbá ìbejì nìyẹn, ẹ jẹ́ kó máa ṣayé pẹ̀lú àwọn ìbejì. Ṣùgbọ́n èyí tí mò ń mẹ́nu bà lọ́wọ́ yìí, òun ni ti Adékúnlé Gold tó jẹ́ wípé ó rí nǹkan tó yà á lẹ́nu gidigidi pé irú kí leléyìí, ṣérú eléyìí tún ṣe kí ni ó tún ṣẹlẹ̀ lókè erùpẹ̀. Ẹni tí ò bá dé oko bàbá ẹlòmíì rí ló máa sọ pé oko dádì mi, oko mọ́mì mi, oko ẹni tí mo jẹ́ bí òbí sí mi ló tóbi jù. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ẹ wò ó, dé ẹni tí à ń pè ní Adékúnlé Gold, ó rí ohun tó yà á lẹ́nu. Kí lóhun tó rí tó yà á lẹ́nu? Ẹ máa rí nínú fọ́nrán yìí. Ẹ tí n bá lọ, tí n bá dé, Àǹtí Rámọ́tà ó tú àṣírí àwọn ènìyàn tó ń bá a ṣiṣẹ́ láti ìgbà ìwáṣẹ̀. Kí ni Àǹtí Rámọ́tà sọ lórí wọn? Ẹ jẹ́ ká gbọ́ ti ẹni tí ń ṣe olórin tàkásùfè gbajúgbajà, ìyẹn Adékúnlé Gold, ohun tó rí tó yà á lẹ́nu, ẹ̀yin náà ẹ wò.
Wọ́n gbọ́ wá pàṣẹ gbẹ̀tì.
Ẹ òun ni ẹ. Òun ni ẹ, òun ni ẹ.
Wọ́n láyé òrí o. Mọ́tò wọ rẹ̀.
Ọlọ́run, mo máa cancel trip yẹn.
Iṣẹ́ ti rí báyìí. Ohun tí a bá ti pè ní àìwò mọ́, ó ti kọjá. Ohun tó bá ti jáde, eégún tó bá ti jáde, ó ti kúrò ní àìwò. Òun ni nǹkan tí mo fẹ́ láǹfààní láti sọ fún yín dáadáa. Ohun tí Adékúnlé Gold tó rí nìyẹn o, tó yà á lẹ́nu. Èé èé èé, ó rí mọ́tò tí ò ní awakọ̀ nínú, pé ah, Èyí mọ́tò ń wa rẹ̀, èyí eléyìí máa ṣe, ó máa yẹ̀ wọ́n lẹ́nu, ó yà lẹ́nu, ó yà lẹ́nu. Ẹ rò pé àṣé yẹ kó jẹ́ Adékúnlé Gold nínú kan yìí máa yà lẹ́nu, ẹni tó ti rìn kárí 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 gbogbo àgbáyé, ṣé kò wá rí nǹkan tó jọ bẹ́ẹ̀ ni? Àwọn èèyàn kan tilẹ̀ sọ nínú àtẹ̀jíṣẹ́ tó ń fi ránṣẹ́ sí mi kí tó bọ́ sórí ètò, wọ́n ní kò lọ sí ìlú China ibi tí wọ́n ti ń lo ẹ̀rọ artificial intelligence, tó ti ń lo robot. Àkílódé tí kò ṣe rí láti gbà tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀? Ẹ má dá lẹ́bi o, ó lè má rí rí o. Ẹ̀hẹ́n, èyí tó wá rí yìí tó fi yà lẹ́nu ló jẹ́ kí àwọn èèyàn máa rí tiẹ̀ sọ wípé àṣebọ̀bọ̀ yìí, bó ṣe gbajúgbajà tó, ó tún luko láwọn apá àbìkan, ó lè luko lápá àbìkan, ẹ gbà bẹ́ẹ̀. Ó ṣe àti ṣe kí ni, ó ti rí for the first time, ó dẹ̀ yà lẹ́nu ni àwọn èèyàn fi ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ń pẹ̀kẹ́ lu àwọn nǹkan wọ̀nyí. Adékúnlé Gold, ọkọ Simi, ọ̀rẹ́ Olúwa Simi, mo tẹ̀ ti gbàgbórúkọ ọmọ wọn yìí, tí bá rántí màá mú wá sí etí ìgbọ̀nyín. Ṣùgbọ́n èyí tí mo pẹ̀kẹ́ lù lọ́wọ́lọ́wọ́ fún yín ni pé Adékúnlé Gold ó rí ọkọ̀ tí ò ní awakọ̀ nínú. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórí ti Adékúnlé Gold. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ókù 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 nìbọn ró. Ìkan kan tún ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, nígbà kan rí sẹ́yìn, gbajúgbajà òṣèrébìnrin kan, Moyọ̀ Lawal, àwọn nǹkan nípa bíi fọ́nrán wọ́n jẹyọ nípa arábìnrin yìí. Fọ́nrán ìbálòpọ̀ òun ló jẹyọ nípa Moyọ̀ Lawal yìí. Nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, arábìnrin yìí ò kú sọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pé mo mú wá fún yín níbi tó ti ń ké pé ah, ṣáyé òun rèé lóde, ṣé gbogbo àwọn kan wọ̀nyí ló ń ṣẹlẹ̀ sí òun báyìí? Ibẹ̀ làwọn èèyàn bu ẹnu àtẹ́lu pé lágbo òṣèré, ṣó yẹ kírú eléyìí máa ṣẹlẹ̀? Ẹ̀ ń ṣe àkálẹ̀ fọ́nrán ìbálòpọ̀ láàrin ìwà àti ọkùnrin kan tí kì í ṣe ọkọ rẹ̀, ẹ tún wá ṣe bẹ́ẹ̀, ẹ tún wá fi sórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin tẹ́ bá ń bá mi bọ̀ lórí ètò yẹn máa rántí pé mo mẹ́nu bà á lórí ètò Lágbo Òṣèré níkànnì BGI TV. Ṣùgbọ́n ohun tí ẹ̀ wá kọbi ara sí nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ tó ń jà rìnrìn ni wípé arábìnrin yìí ó kọ̀ láti fèsì. Ẹ jẹ́ kí n yànnà náà fún yín dáadáa o. Iṣẹ́ ìwádìí táwọn èèyàn ṣe lọ́ fi rí i pé ọkùnrin yìí kì í ṣe ọkọ rẹ̀. Ọkùnrin yìí gangan ó ti ní mọ̀lẹ́bí tiẹ̀ tó ti bímọ tiẹ̀ lápá ibìkan. Ẹ má gbàgbé wípé Moyọ̀ Lawal yìí kò sọ̀rọ̀ lórí ẹ̀ rárá. Ọkùnrin tí ìṣẹ̀lẹ̀ yìí gan ṣẹlẹ̀ lórí ẹ̀ kò ń gan ò sọ̀rọ̀. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí tó jẹ́ tí àwọn èèyàn ṣe ló jẹ́ ká máa ṣe, ló jẹ́ ká máa rí àwọn ọ̀rọ̀ kan tó ń jẹyọ wípé Moyọ̀ Lawal ṣe lè, Moyọ̀ Lawal ṣe tọ̀hún. Ṣùgbọ́n ní ìsinyìí, ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ aráyé àkín tètè gbàgbé nǹkan. Wọ́n ní ìgbẹ́ kékeré létí àwo ni, tójú bá kúrò ńbẹ̀, ọkàn ò lè kúrò ńbẹ̀. Ẹni yàgbé rèé, ó máa gbàgbé, ṣùgbọ́n ẹni tó máa kó ńkọ́, ó lè má gbàgbé láéláé. Òun lọ̀rọ̀ Moyọ̀ Lawal yìí, gbajúgbajà òṣèrébìnrin ni. Ó wá rí i pé ó ra farabalẹ̀ dáadáa wípé ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kátẹ́gùn fẹ́ sí i kí n tó wá sọ̀rọ̀. Ṣùgbọ́n àsìkò ń lọ, àsìkò ń lọ, kọ́rọ̀ yìí tó wá tún ṣe kí ni, kó tó wá lọ gba bòmíì yọ tóun ò lérò, ó bá bọ́ sórí ẹ̀rọ ayélujára, ló bá sọ̀rọ̀. Ó wá sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn ní kìmí, ó lágbára gidi gan, ó tan ìmọ̀. Èmi ò ní bu ẹnu àtẹ́ lu Moyọ̀ Lawal lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n lára àwọn ọ̀rọ̀ tó fi léde sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ ni mo máa yànnà fún yín, wọ́n á sì bá mi fi hàn yín gẹ́lẹ́ tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá ti rí tó bá dọ́dọ̀ wọn. Ẹ máa rí ó fi lóde lórí ẹ̀rọ Instagram ẹ̀ bí àtẹ̀jáde wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọkùnrin yìí la jọ ń fẹ́ra wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ṣé ń bá mi bọ̀? Ẹ máa gbọ́, ó ní òun àti ọkùnrin yìí làwọn jọ ń fẹ́ra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tún wá ní pé òun ẹ̀ẹ̀mejì péré lòun ní ìbálòpọ̀ láàrin ọdún tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọdún yìí náà ni ó ní, àti ọdún tó kọjá ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ó ní òun gba ọkùnrin yìí láàyè, ẹ má dìímú, ẹ má jọ̀rọ̀ mímọ́. Ó ní òun gba ọkùnrin yìí láàyè ní èròǹgbà wípé ó máa fẹ́ òun sílé, ní èròǹgbà wípé àwọn jẹ́ ọjẹ́ ọ̀rẹ́ wọléwọ̀de nípa ti ọ̀nà ìbálòpọ̀. Ó ní òun gbà á láàyè látàrí pé ó tún sọ ọ̀kan táwọn èèyàn kà mọ́ lẹ́sẹ̀ ń gbà yín pé ó ti ṣe kí ni, ó ti mọ tí ó ní ló fi gba gbogbo àwọn kan wọ̀nyẹn láàyè. Òun fúnra lára ẹ̀ tí wá jáde ní ìsinyìí, ó wá sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde wípé òun fẹ́ yànnàná gbogbo àwọn kan wọ̀nyí ni wípé wọ́n lè rò pé ó máa gbé òun ṣubú, ṣùgbọ́n òun sì ṣe kí ni, òun sì dúró gidigba gẹ́gẹ́ bó ṣe fi jáde fi léde ni mo ṣe ń sọ fún yín yẹn o.
Ó wá sọ di mímọ̀ wípé ọkùnrin yìí, nǹkan tó ṣe yìí, òun ò lérò pé a fi irú fọ́nrán yìí, a fi léde nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó ní òun ti gba o, òun ò sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tóun sọ kẹ́yìn yìí kò ní jẹ́ àsọgbẹ̀yìn òun, ṣùgbọ́n òun kàn sọ síta láti jẹ́ kí àwọn èèyàn mọ irúfẹ́ èèyàn tí òun jẹ́ àti pé ìyàwó ni ọ̀rọ̀ náà kọ sí òun lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ̀yin náà lè láǹfààní láti lọ sórí ẹ̀rọ ayélujára kẹrí bó ṣe fi ọ̀rọ̀ náà léde. Èmi kàn máa sọ fún yín, in the first place, why do you allow this kind of person? Báwo ló ṣe gbà á láàyè láti jẹ́ kó ka fọ́nrán ìbálòpọ̀ yìí méjèèjì? Kí ló dé tó ṣe gbà á láàyè? Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu, ṣé ọ̀bẹ ò ti ṣe ohun tó ní ṣe? Ẹ jẹ́ kí eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn òṣèré obìnrin, ọkùnrin àti gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ gbajúmọ̀ láwùjọ wípé tẹ bá ń ṣerú kan wọ̀nyí, ẹ má jẹ́ ká sọ ayé yìí di nǹkan míì. A lè sọ pé ayé di ayé ọ̀làjú ká máa fi ojú egbò ká máa fi tẹ̀lẹ̀. Ìyẹn jẹ́ lórí ọ̀rọ̀ tí Moyọ̀ Lawal, gbajúgbajà òṣèrébìnrin. Ìkan tó wá ṣẹlẹ̀ o, obìnrin náà ni o, ṣùgbọ́n lágbo tàwọn olórin kíkọ́ lélẹ̀ tàkásùfèé. Ẹ̀ràn Tiwa Tọ́pẹ́ ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Tiwa Savage. Mo rí àwọn kankan lẹ́nu jọ́ mẹ́ta yìí, àwọn èèyàn sọ pé, ah, Tiwa Savage ó ti lárùn kan, àrùn kan tí ò ṣe wò, àrùn kan tí kò gbóògùn, àrùn kìíní kan kìíní kan ìkan ṣe, kódà ó ti gbégi dínà show tó fẹ́ lọ ṣe ní ìlú London àti àwọn kankan tó ní ṣe pẹ̀lú outing ẹ̀. Wọ́n ló ti wọ́n á ní kí ló dé, kí ló lè fà á irúfẹ́ àrùn báyìí tí gbajúgbajà olórin tàkásùfé yìí Tiwa Savage? Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè ni, tí ò bá lè kan á dì kan. Èmi náà gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo gbà, ẹ dẹ̀ mọ̀ wípé mi gbọ́dọ̀ fún yín lófo lórí ètò Lágbo Òṣèré ni mo fi ṣe bẹ́ẹ̀, ni mo fi wọ ẹ̀wù iṣẹ́ ìwádìí láti wá gùn lé ọ̀rọ̀ yẹn dáadáa. Mo kàn sí àwọn èèyàn kan tó súnmọ́ Tiwa Savage láti béèrè lọ́wọ́ wọn pé, ah, ẹ ń gbọ́, mo gbọ́ pé màmá ọmọ yìí, orúkọ ọmọ ẹ̀ mo fẹ́ rántí ẹ o, wípé ìyá yìí, ìyẹn Tiwa Savage, nǹkan ṣẹlẹ̀ sí, ṣé lóòtítọ́ àti lódodo? Torí pé ìròyìn ó ti gba gbogbo ayé kan, ṣé lóòtítọ́ ni? Àwọn ènìyàn wá fi yé mi dájú, wọ́n ní àwọn kọ́kọ́ sọ pé ó ti padà lọ sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára Instagram, ó ti sọ̀rọ̀, ó ti ṣe, ó ti yànnàná, ó ti ṣe àfọ̀mọ́ sí gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn ń gbé kiri, ṣùgbọ́n àwọn fẹ́ fi dá mi lójú wípé lótìtọ́ àti lódodo ó ti gbégi dínà àwọn shows tó fẹ́ lọ ṣe ní ìlú London. Àtẹ̀jáde tó wá fi léde lórúkọ iléeṣẹ́ rẹ̀ Savage, òun ni mo fẹ́ láǹfààní, òun lè rí yẹn, òun ló fi léde. Ó sọ di mímọ̀ níbẹ̀: "To my dear Savage soldiers, I have been fighting off a virus for the past few weeks and was today firmly instructed to be on strict vocal rest for the next few months." Dókítà ẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún wọn, gẹ́gẹ́ báwọn yẹn náà ti ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé dókítà ẹ̀ lọ sọ fún mi pé kó lọ, kó ṣe kí ni, kó lọ fún ìsinmi ráńpẹ́ torí throat ẹ̀ àti ẹ mọ̀ pé ohùn àti throat wọ́n ṣe pàtàkì sí àwọn olórin. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. "I will unfortunately have to postpone all my performance, including my first ever ever headline arena show in London." Ẹlẹ́ẹ̀kẹta, paragraph kẹta: "I am heartbroken and devastated, but I have to do this to save what is left of my voice. I am so sorry. I love you all and promise to be back performing once I am fully healed." Ẹ gbọ́rọ̀ yẹn dáadáa. Tiwa Savage wá ṣe kí ni, ó wá sáyẹ̀nsì. Ẹ̀yin tẹ́ wá ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri pé Tiwa Savage ó ti ní àrùn kan tí ò lóògùn, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe kinní kan, òun rèé o, òun rèé o. Ẹ mọ̀ wípé wọ́n ní ìlera ìlera lọ́rọ̀. A lè sọ pé torí ó jẹ́ gbajúgbajà olórin kó wá máa tàpá sí àwọn nǹkan tán ní kó má ṣe. Tọ́rọ̀ bá délẹ̀ tán ní ìsìn, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ látara àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí àwọn òṣèré yìí, torí tá a bá ń bá báyìí lọ, ó lè jẹ́ ohun tí kò ní dùn mọ́ àwọn náà lọ́jọ́ iwájú. Àbámọ̀ ò ní kẹ́yìn ọ̀rọ̀ wa o. Ó gbọ́ràn sí ìlànà ètò ìlera tí ẹni tí ń ṣe dókítà akọ́ṣẹ́mọṣẹ́ sọ fún pé ọ̀gbẹ́ni yìí, arábìnrin yìí jàre, lọ ṣe ìsinmi ráńpẹ́ láti tọ́jú ohùn rẹ, torí ohùn ẹ̀ yìí òun ni bí irinṣẹ́ tí ń pawó wọlé fún ọ.
Kó wá sọ wípé ẹ kò sí nǹkan tó máa ṣe mí, kò sí nǹkan tó máa ṣe mí. Nǹkan lè ṣe o tó lè dá nǹkan míì lẹ̀. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, ṣe rántí wípé àwọn mọ̀lẹ́ wọn kọ̀ láti gbé lọ sí ilé ìwòsàn ló ní wọ́n fi lọ pe nọ́ọ̀sì láti wá tọ́jú ẹ̀. Ṣe rí pé ó fẹ́ jọra wọn ní Tiwa Savage náà ṣe fi bẹ́ẹ̀, ó ṣe gbọ́ràn sí ẹni tí ń ṣe dókítà akọ́ṣẹ́mọṣẹ́ tó gbà lámọ̀ràn yìí. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú lénìí. Ẹ ń retí wípé kí n ṣe bẹ́ẹ̀, kí n mú èyí tó kàn wá fún yín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Eléyìí tí mo fẹ́ mú wá, ó ní ṣe pẹ̀lú àwọn obìnrin. Ìwọ tó fẹ́ di gbajúgbajà ènìyàn láwùjọ, tó fẹ́ di ìlú mọ̀ọ́ká, tó fẹ́ di ẹni tí ọmọ aráyé ń tọ́ka sí wípé àwòkọ́ṣe rere lẹ́ni yìí. Òun ló mú mi rántí fọ́nrán kan tí ẹnìkan, Dayọ̀ Adénẹ́yẹ, ṣe rántí ẹ̀ dáadáa. Ó ti fìgbà kan rí jẹ́ alábòójútó ní ìpínlẹ̀ Ògùn. Ó wá láǹfààní láti bá a sọ̀rọ̀, wọ́n sì fọ̀rọ̀ wá lẹ́nu wò pẹ̀lú rẹ̀ wípé, bàbá, kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ àwọn obìnrin? Ẹ̀yin obìnrin, lọ́wọ́ tí mo wà yìí, ọwọ́ mi re funfun nẹ́nẹ́ o, iṣẹ́ mi ló gbà bẹ́ẹ̀ ni mo ṣe ní kí n mú wá fún yín. Ó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ yìí náà, ó lọ pẹ̀lú àwọn gbajúgbajà òṣèré náà o. Ẹ̀yin òṣèrébìnrin upcoming, eléyìí á ṣe ìwúlò fún yín. Ó sọ̀rọ̀, ó sọ̀kò ọ̀rọ̀ sí gbogbo àwọn obìnrin. Ẹ̀yin obìnrin, mi ò mọ̀ nǹkan tẹ́ rà nínú igbá Dayọ̀ Adénẹ́yẹ o. Ọ̀rọ̀ yìí, ẹ lè rí gẹ́gẹ́ bí nǹkan ó lè má dùn mọ́ gbogbo àwọn èèyàn nínú, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó nítumọ̀ púpọ̀ jù fún ẹni tó bá láròjinlẹ̀. Ọ̀rọ̀ wo ni mò ń sọ? Ẹ wò ó fúnra yín.
Listen to what our young women, what comes out of their mouths these days. Everything is about materialistic things. Ah, he must take care of me. Do you see what I'm? They ask somebody, "What do you bring to the table?" So look at me now. What do you bring to the table? Our women don't say, "Ah, I have brains. I can do this. I can do accounting. I can help you take your business to the next level." They think this is the table. I have nyash. Go through your Instagram. No. I would say, like, I'm an elder. Go through your Instagram page. Before you see 10 pictures, you will see somebody doing like this. That's what they put forward, their bodies. They think this is the best part of them. Once I show nyash like this, I go get followers. Some guys go enter my DM. Because after the man don't knock you, what next? If there's nothing up here that you can you help me with my company? Can you do accounting? Can you do some? Can you help me market? Can you get me new clients? Am I going to knock you for 24 hours? We don't knock 5 minutes. I don't get a hand. So what's next? After that, you go become begin go now. Because our business, if I don't make money, would I be able to call you the next time and say maybe we knock again?
Àwọn kan á dẹ̀ máa gbọ́rọ̀ yìí, wọ́n á dẹ̀ máa rẹ́rìn-ín. Àwọn kan á dẹ̀ máa wọ̀rọ̀ yìí, wọ́n á dẹ̀ máa ní àròjinlẹ̀ láti inú ọkàn wọn wá pé ọ̀rọ̀ tárákùnrin yìí ń sọ, ẹ má jẹ́ ká kó dànù o. Ọ̀rọ̀ tárákùnrin yìí ń sọ, ẹ má má jẹ́ ká fi ọwọ́ yẹpẹrẹ mú. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ ní àròjinlẹ̀ dáadáa, ẹ lè gbọ́rọ̀ yìí, ẹ lè gbé yẹ̀wò dáadáa. Ẹ rí i pé ọ̀rọ̀ kí sẹ́sẹ̀ ràgó, nǹkan kí sẹ́sẹ̀ ràgó nínú ọ̀rọ̀ tí Dayọ̀ Adénẹ́yẹ sọ lórí àwọn obìnrin. Ẹ rí i pé ó tún fẹ́, ó máa mú mi lọ mọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìsìnkú ìyá Wizkid o. Tẹ́ bá wo àwọn kálíbà àwọn èèyàn tí wọ́n wá síbi ayẹyẹ lọ́jọ́ tá à ń wí yìí, ẹ rí i pé àwọn èèyàn tí mi ro àwọn èèyàn pín o, ṣùgbọ́n èèyàn yẹpẹrẹ kan ò lè wá síbẹ̀. Béèyàn yẹpẹrẹ náà bá tilẹ̀ wá síbẹ̀, ó máa lójú ibi tó máa jókòó sí. Eléyìí ni mo fẹ́ so mọ́ ọ̀rọ̀ tí Dayọ̀ Adénẹ́yẹ sọ nípa ti àwọn obìnrin. Ìwọ náà obìnrin, Ẹniọlá Badmus, tó bá jẹ́ pé òun náà kò ṣe àwọn, kò jẹ́ akíkanjú obìnrin ni, kò dé àwọn stage kan nílé ayé, Wizkid ò ní lọ síbi tó jókòó sí láti ṣe kíni, láti lọ lọ́mọ pé èèyàn mi rèé. Kò ní fẹ́nu kó níbi ẹ̀kẹ́ ẹ̀rẹ̀kẹ́ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn sọ pé ẹnu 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 kọ́ o, ẹnu kọ́ ló ti fẹnu kò lẹ́nu o, ẹ̀kẹ́ ni kò tẹ̀ débi ẹ̀kẹ́ ẹ̀ gan.
Tí Eniola Badmus náà ò bá jẹ́ akíkanjú ènìyàn lóbìnrin láti dé ìpele tó dé lágbo àwọn òṣèré, Wizkid náà ò ní mọ̀ rí. Àbí ẹ rò wípé wọ́n ti bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ wọn láti àná àbí ọdún tó kọjá ni? Àwọn ò mọ bí tí wọ́n ti ń bẹ̀rẹ̀, àmọ́ bí tí wọ́n ti pàdé, àmọ́ àwọn ìgbà táwọn méjèèjì tí jọ ń bá ìrìn ọ̀rẹ́, ìbáṣepọ̀ ọ̀rẹ́ wọn lọ́ ti ń bá bọ̀. Ẹ̀yin tẹ́ wá dé láti ibìkan lẹ wá ń sọ wípé Eniola Badmus, ọ̀dọ̀ Wizkid lọ́pọ̀ tún sún kàn, òun ló ń ṣe kí ni, òun ló tún fẹ́ lásìkò yìí. Ṣóun nìkan ní gbajúgbajà tó lọ síbẹ̀ ni? Òun ló wá mú mi sọ ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ tí Dayọ̀ Adénẹ́yẹ sọ sí àwọn obìnrin. Ìwọ náà gbìyànjú, ẹ jẹ́ kó kọjá wípé we dey knack ourselves. Ìwọ náà kọ́kọ́ fi ìbẹ̀rẹ̀ ayé rẹ gẹ́gẹ́ bí obìnrin. Kò bá àwọn obìnrin nìkan wí o, ìwọ ọkùnrin náà tó fẹ́ lọ tóòsì, kí ló fi ń ṣe ọkọ obìnrin ní ìsìn? Owó ni. Tó bá jẹ́ gbajúgbajà tó lówó lọ́wọ́ dáadáa, làwọn obìnrin á máa rọ́ kẹ̀tíkẹ̀tí tẹ̀lé ẹ lẹ́yìn. Eléyìí máa dàbí ọ̀rọ̀ àmọ̀ràn fún gbogbo àwọn obìnrin, fún gbogbo àwọn òṣèré, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò lọ́kàn wípé èmi náà fẹ́ di ẹni ìlú mọ̀ọ́ká. Ẹ mú ọ̀rọ̀ tí Dayọ̀ Adénẹ́yẹ yìí, ọ̀rọ̀ tó sọ yìí, ẹ mú lókùnkúndùn, ẹ dì í mú dáadáa, nítorí pé ó máa ṣe àǹfààní ńlá fún yín nínú èpè àtàdúrà. Ẹ fi ránṣẹ́ sí Dayọ̀ Adénẹ́yẹ, ẹ fi ránṣẹ́ sí èmi gan fẹ́lẹ́ tí mo ṣe ètò yìí, ẹ fi ránṣẹ́ sí wa níkànnì amóhùnmáwòrán BGI TV wípé arírù nǹkan báyìí àdẹ̀pẹnumọ́lé lórí àtúmọ̀wá sí ti gbọ̀nyìn. Ẹ̀yin tẹ́ bá tún wá wò wá nílé káàkiri, ẹ bá wa náà fi ránṣẹ́ sí àwọn obìnrin tọ̀rọ̀ náà kàn. Ayé ti kọjá ayé wípé à ń ṣe ohun tó bá wù wá. Ẹ mọ̀ pé ọkùnrin gan kò ṣetán láti fẹ́ obìnrin tó bá dàbí liability mọ́. Ìwọ náà obìnrin, jẹ́ ẹnìkan tí ọkùnrin ò lè máa ṣe kíni, tọkùnrin ò lè máa fi ojú kan wò. Ẹ jẹ́ ká wo àwọn obìnrin gbajúgbajà obìnrin, àwọn ọ̀pọ̀: Fúnkẹ́ Akíndélé, Eniola Badmus, Tóyìn Abraham, àwọn èèyàn wà ń bẹ́ẹ̀, Inedo, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Mercy Johnson. Àwọn obìnrin rèé tí wọ́n ti jẹ́ pé wọ́n á lè fi ọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn nínú ẹni lágbo òṣèré, torí kí ni? Àwọn náà ṣiṣẹ́ débẹ̀ ni, àwọn náà wọ́n gbìyànjú ara wọn débẹ̀ ni. Ẹ wá wo wípé Mọ́yọ̀ Lawal, òun náà regret gbogbo action tó ṣe nígbà tó jẹ́ kí ọkùnrin kan máa ká fọ́nrán ìbálòpọ̀ rẹ̀, nígbà tó jẹ́ kó máa ká sílẹ̀. Ẹni pé òun gan regret pé irú kí leléyìí, irú kí lòun ti ṣe yìí. Mo mọ̀ wípé nínú ìwé ìtàn ìgbésí ayé ẹ̀, kò ní gbàgbé irúfẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sí yìí. Bẹ́ẹ̀ náà ni nínú ìtàn ìgbésí ayé àwọn èèyàn tí wọ́n lo ẹ̀rọ ayélujára. Kí tó bọ́ sórí ètò, mo tẹ̀ nǹkan kan sápá mi lórí nípa Mọ́yọ̀ Lawal. Mo wá sáré dé ọ̀dọ̀ Google, mo dé orí Facebook náà wípé ẹ jẹ́ kí n sáré refresh brain mi lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀. Ṣé mo nǹkan tí mo rí? Gbogbo àwọn àṣìṣe, gbogbo fọ́nrán yìí ló ń pop jáde láti jẹ́ kó yé yín wípé gbogbo nǹkan wọ̀nyí kò tí ì lè kò lè parẹ́. Nígbà tí Tiwa Savage náà ṣe tiẹ̀, òun náà ó dẹ̀ ó padà fi tiẹ̀ kọrin. Wọ́n ní sex tape ò lè ba ayé àwọn jẹ́. Ah màmá, Ọlọ́run jẹ́ kí ẹ sì sọ o, statement yẹn àkódá. Bẹ́ẹ̀ bá ṣọ́ra, tọmọ yín bá dàgbà, ah, nǹkan yìí ó lè ṣe bẹ́ẹ̀ o, ó lè ba ọjọ́ iwájú jẹ́ o, ó dẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Ó lè ẹ̀yin kàn lè rò pé ẹ ti kọjá èèyàn téèyàn lè, ẹ ti kọjá èèyàn tí àwọn èèyàn lè mú wálẹ̀ torí pé ẹ ti dé level kan. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ibi tẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀ o. Fọ́nrán ìgbà náà ó sì wà ní ìtọ́jú, ó wà nínú archive tí àwọn èèyàn bá yín tọ́jú. Ẹ má yẹ kó yà yín lẹ́nu nígbà tí ọmọ yín tó bá fẹ́ ṣe nǹkan, táwọn èèyàn á bẹ̀rẹ̀ sí wá máa mú ọ àgàgà lórí Twitter. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní yọ́ lọ́tún, yọ́ lọ́sì, yọ́ ní ẹ̀gbẹ́ kan, yọ́ lápá ọ̀hún. Wọ́n á bẹ̀rẹ̀ sí wú ọ̀rọ̀ yìí jáde. Burú èyí tí irúfẹ́ èyí tí mo sọ fún yín tán yìí lórí ọ̀rọ̀ Mọ́yọ̀ Lawal, wípé ìgbà tí mò ń wá ọ̀rọ̀ kan lórí ẹ̀, gbogbo àwọn àṣìṣe yìí lọ gbé wá jáde. Àwa gbajúgbajà òṣèré, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká pe ara wa sí àkíyèsí àwọn nǹkan tí ò bójú mu. Ayédọ́yọ̀ làjú lóòótọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó yẹ pé kò yẹ ká máa ṣe, kò mú iyì kún wa, ó máa ń mú àbùkù kan wá ní gbogbo àwọn òṣèré.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ mi ó fẹ́ dàbí wípé ẹ̀ ó ń dálé àwọn obìnrin, kò dálé obìnrin nìkan, ǹgbọ́ ọkùnrin náà, ìwọ náà ló mọ nǹkan tó ń ṣe ní kọ́lọ́fín. Ó ní ṣe pẹ̀lú fọ́nrán kan tí mo mú wá fún yín. Ta ló sọ̀rọ̀ yìí? Fúnkẹ́ Akíndélé náà ló sọ ọ́ níbi tó ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, tó ní àwọn director, àwọn producer, wọ́n sọ fún òun wípé òun ò ní Chelsea, òun ò ní Barca láti lè lò ó nínú sinimá àgbéléwò. Ó wá sọ̀rọ̀ kan, tẹ́ ẹ bá rántí dáadáa, mo kàn mú yín lọ sóko ìrántí ni o, láti mọ̀ wípé àwọn kan wọ̀nyí mi ò kọ̀ rí lórèfé láti máa mú wá fún yín. Ó ní lọ́pẹ́lọpẹ́ ìyá ọ̀rẹ́ òun Ìyábọ̀ Òjó àti Táyọ̀ Odúekè, tí gbogbo èèyàn mọ̀ sí Síkírátù Síndodo, ni wọ́n fún un ní encouragement pé rárá o, wọ́n máa bá àwọn producer yẹn jà ń pé kí ló dé, àṣé ẹni tó bá ní Chelsea, ẹni tó bá ní Barca nìkan ni ẹ gbọ́dọ̀ lò fún sinimá tẹ́ fẹ́ gbé jáde. Eléyìí náà ó jẹ́ kí a mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo òṣèré. Ìwọ náà tó bá mọ̀ wípé mo máa ń sọ fún àwọn èèyàn lọ́pọ̀ ìgbà wípé dúró, má kánjú lábẹ́ gbóná, má sáré àsájù, má yà, má sọ wípé o fẹ́ sáré yà fún mọ́tò kó lọ kọlù kẹ̀kẹ́. Gbogbo àwọn kan wọ̀nyí ló ń ṣẹlẹ̀ lágbo òṣèré tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn èèyàn kí ẹ jẹ́ kí ni, kí ẹ ṣe kí ni, kẹ́ kọ́ bí ara sí ẹ pé jẹ́ ká pe àkíyèsí ara wa sí lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn kan wọ̀nyí, ẹ ṣé o fún gbogbo ẹ̀yin tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ọ̀rọ̀ ló débẹ̀ o lórí ọ̀rọ̀ tí bàbá ìkejì Dayọ̀ Adénẹ́yẹ, kí lórúkọ bàbá yìí, mi bá rántí màá sọ fún yín, tó ṣe ètò agùnbánirọ̀ wípé at the age of 53 òun ṣe ètò àgùnbánirọ̀. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ń pariwo. Mo rí àtẹ̀jíṣẹ́ tí gbogbo yín fi ránṣẹ́ òun pé ẹnìkan tẹ̀ fi ránṣẹ́ sórí comment wa, ó ní kò sí ohun tó bà níbẹ̀ wípé òun, mo ti gbàgbé wípé at the age of bóyá 40 something àbí 50 something làwọn obtain doctorate degree àwọn. Wọ́n fi sínú àtẹ̀jíṣẹ́. Tó bá láǹfààní láti wọ àwọn ètò tá a ṣe kẹ́yìn, ẹ máa rí ń bẹ̀. Wọ́n fi ránṣẹ́. Mo appreciate yín, ẹ ṣé gan, thank you sir for that, láti lè fi yé yín wípé ẹ̀yin ènìyàn ẹ̀ ń bá wa bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o, tó bá dénú ẹ̀ á dodidi. Èmi sọ tèmi o. Ẹ tí wọ́n á ń béèrè lọ́wọ́ mi pé kí ni, ibo lọ̀rọ̀ dé dúró, torí ní mo rí pé àwọn èèyàn comment lórí ètò tá a ṣe kẹ́yìn wípé ibo lọ̀rọ̀ dé dúró lọ́dọ̀ ọ̀rọ̀ ikú Mohbad, ibo lọ̀rọ̀ dé dúró, ibo lọ̀rọ̀ dé dúró. For now ọ̀rọ̀ sì ń jẹyọ o. For now ọ̀rọ̀ tún ṣe kí ni, ó tí kò tún wá jẹyọ lápá àbìkan mọ́. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mo sọ fún yín pé ilé ẹjọ́ ní pé kí wọ́n kó àwọn márààrún, wọ́n ní kó kó wọn wá sí ilé ẹjọ́ lọ́jọ́ 15 oṣù tá a wà yìí. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n mú àwọn èsì kan jáde. Ṣùgbọ́n ẹ farabalẹ̀, ẹ máa láǹfààní láti iléeṣẹ́ ọlọ́pàá náà sọ fún wa wípé ẹ má ẹ̀yin tẹ̀ ń fojú sọ́nà fún autopsy, kò tí ì jáde, kò tí ì jáde. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n gbẹnu iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé autopsy yìí kò tí ì jáde. Èyí ló jẹ́ kí àwọn èèyàn máa wò ó pé ṣé ìdájọ́ òdodo máa wà lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ìdájọ́ òdodo ó máa wà, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ẹ dẹ̀ rántí gbogbo nǹkan tí ìyá Fèyíṣayọ̀ tó sọ, nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé tó sọ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀. Ẹ̀hẹ́n, òun ló mú mi rántí àwọn comment táwọn èèyàn náà fi ránṣẹ́. Wọ́n ní kí ìyá yìí yé máa sọ̀rọ̀ mọ́. Wọ́n ní bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó tún implicate ọmọ ẹ̀ obìnrin yìí, ó tún implicate ẹ̀ sí ni. Wọ́n ní ìbá dára kí ìyá yìí kó pa ẹnu mọ́ lórí ọ̀rọ̀ yìí kó má bàa fẹjú kẹ̀kẹ́ sí i. Ẹ̀yin náà lè fi ránṣẹ́ o, ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri, ẹ fi ránṣẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ yìí ń gbé kò ní ìdí ẹ̀ lásìkò yìí, wípé kó fi ìdájọ́ sílẹ̀ fọlọ́run láti bá a ṣe kíni, láti bá a gbé e, torí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Lótìtọ́ àti lódodo, ó lè jẹ́ wípé Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ó lè jẹ́ pé ó ṣe sábàbí nǹkan yẹn ni. Kò sẹ́ni tí ò lè tírúfẹ́ igbá bẹ́ẹ̀ ò lè ṣí mọ́ lórí. Ó kò ṣí mọ́ Fèyíṣayọ̀ tí Spending pè kó wá tọ́jú Mohbad, ó kò ṣe bẹ́ẹ̀, ó kò yí mọ́ lórí ni. Ẹ wo, ẹ jẹ́ ká máa sọ ní ìgbàgbọ́ wípé ẹ máa gbọ́ ohun tá à ń sọ. Ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad, ibi ọ̀rọ̀ DNA, ẹ̀ ń wò pé ṣé wọ́n ti ṣe DNA? Àwọn kan sọ pé wọ́n ti ṣe DNA nítòótọ́, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ọwọ́ mi bá ojúlówó ọ̀rọ̀ DNA yẹn kí tó lè mú wá sí etí ìgbọ́yé.
Ọ̀rọ̀ awuyewuye mo sì ń gbọ́ wípé wọ́n ti ṣe DNA, wọ́n dẹ̀ sọ wípé Mohbad ló nà ọmọ ní tòótọ́. Àti fọ́nrán obìnrin tó jáde lórúkọ ìyàwó Mohbad, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ń gbé ìgbésẹ̀ lé lórí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣerú eléyìí, mo rọ̀ yín kẹ́ ṣe kí ni, kẹ́ lọ jáwọ́ nínú àpọ̀ tí ò yọ, kẹ́ lọ gbé omi làkàná. Torí àwa níkànnì amóhùnmáwòrán BGI TV a gbọ́dọ̀ fún yín lófo. Òtítọ́ àti òdodo ni àṣekínni lè à ń tọ̀ lẹ́yìn lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV, torí ọ̀pọ̀ ènìyàn tó ń wò wá ni. Iṣẹ́ ìwádìí ń lọ o, mo sì fi dá yín lójú wípé màá mú wá lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn afurasí márùn-ún, ìgbésí ayé wo ni wọ́n ń lò ní ibi tí wọ́n lọ tọ́jú wọn sí? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ta wá lólobó wípé wọ́n lo ìgbé ẹ má wọ̀rí ẹ kó ojú lọ́nà ètò wa tó kàn, màá mú wá sétí ìgbòye lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó ní ọṣẹ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ̀fẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ má gbàgbé pé ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní ọ̀rọ̀ ẹnìkan tó ní ṣe pẹ̀lú gbajúgbajà obìnrin olórin tàkásùfé Tiwa Savage àti obìnrin Eniola Badmus níbi ayẹyẹ òkú mọ́mí Wizkid, ìyá Wizkid, tí wọ́n ṣe ayẹyẹ àṣekágbò òkú wọn láàrin lọ́sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n ọ̀rọ̀ awuyewuye ló wá jẹ́ wípé Eniola Badmus, irú àpọ́nlé tí Wizkid fún yẹn kò yẹ kó fún tó bẹ́ẹ̀, ṣóun nìkan ni. Èmi dẹ̀ yànnàná ẹ̀ fún yín wípé ọ̀rẹ́ ni wọ́n tí wọ́n ti ń bá bọ̀, kò sí nǹkan kan láàrin wọn, take it or leave it. Ibẹ̀ ni mo ti bọ́ sọ̀rọ̀ Tiwa Savage tó yé wọn, àwọn èèyàn ń pariwo pé ó ní àrùn kan tí ò gbóògùn, àrùn kan tí ò gbóògùn ní Tiwa Savage ní. Ṣùgbọ́n òun fúnra lára rẹ̀ jáde nígbà tí èmi náà kàn sí àwọn èèyàn tó súnmọ́ nípa ẹsẹ̀ ẹ̀rọ ayélujára, tí ó sì fi àtẹ̀jáde léde pé kò sóhun tó ṣe wọ́n, kọ̀ gbà òun lámọ̀ràn pé kóun lọ fún ìsinmi ráńpẹ́ là fún àǹfààní ọ̀nà fún rẹ̀ àti ohun rẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ti ń retí wípé Tiwa Savage a wá ṣe show fún yín ní ìlú London, a ṣe show fún yín lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ wípé Tiwa Savage òun sinmi lọ́wọ́, kò lè ṣe show kan lọ́wọ́ yìí látàrí ìsinmi tó ń fún ọ̀nà fún rẹ̀. Ọ̀rọ̀ Mohbad náà mo dẹ̀ mẹ́nubà fún yín wípé ìgbésẹ̀ ṣì ń lọ lórí ẹ̀. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, ó kọ̀ yànnàná ibi tí ìgbésẹ̀ ìwádìí délé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Mo sọ fún yín pé àwọn èèyàn ní pé kí ìyá Fèyíṣayọ̀ Ògèdèǹgbé kó dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, kó yé pariwo mọ́, láti má ṣe bẹ́ẹ̀, láti má fi ọ̀rọ̀ yìí lójú ju bó ti yẹ lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń sọ̀rọ̀ sí ẹni tí ó jókòó síbì kan. Ẹnìkan tẹ̀ sọ fún mi pé ó tún lọ ṣe eléyìí, tún ṣe make-up o, kinní kan kinní kan, ṣé irú ibi tí ẹni yẹn ti ṣe fídíò ní ìyàwó Mohbad máa gbé? Ṣùgbọ́n ohun tí mi dìmú ni pé ẹni yìí kì í ṣe ìyàwó Mohbad. Bó tilẹ̀ jẹ́ kí gbogbo àgbáyé ni wọ́n ṣe kíni, ni wọ́n fojú sọ́nà ọ̀rọ̀ tí Wùmí ìyàwó Mohbad fẹ́ sọ. Ǹjẹ́ tí wọ́n pé wọ́n sọ pé Wùmí sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì, wọn kò fi ọ̀rọ̀ yẹn léde ni. Ẹ wò ó, ẹ kú ojúlọ́nà ètò wa tó kàn lórí ètò yìí, ìyẹn tá a pè ní Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, màá fi yín lẹ̀ pẹ̀lú àwọn kankan tó máa ní ṣe pẹ̀lú ayẹyẹ ìsìnkú ìyá Wizkid. Ẹ máa rí bí Wizkid ṣe bà owó jẹ́. Ah, kò sówó, kò sówó, kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ah, Wizkid bà owó jẹ́. Ẹni tó ṣẹ̀ jáde láti Ìpèbí, ìyẹn olórí ọmọọba tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú, òun náà ló wá ṣe kíni, ló wá play bẹ́ẹ̀ yẹn, King Wasiu Ayinde Marshall, Mayegun of Yorùbá land. Àwọn náà lọ kúkú play bẹ́ẹ̀ wá wí Wizkid bó ṣe. Ẹ wo ayẹyẹ yẹn, ẹ̀kọ́ tó sodo sínú ayẹyẹ yẹn pọ̀ gan-an. Ó wá kù sọ́wọ́ yín, èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀? Títí dìgbà mìíràn, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èyí tẹni bábà ń bẹ̀, ẹ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà níṣe máa fi ń lẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó sodo síbi ayẹyẹ ìsìnkú àṣekágbá tí wọ́n ṣe fún ìyá olórin tàkásùfé Ayọ̀ Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Wizkid tó wá di Starboy lọ́jọ́ òní. Ẹ wò ó, kẹ́ wò dáadáa. Ire o, ire kàbìtì.
Ẹ̀sọ́ fún ọmọ kan láwọn kò lówó kankan. Torí wọn máa ní kékeré máa ṣubú àwọn wájú.
Lord, we thank you because your word is forever settled, settled in heaven. And so, Father, we ask the Lord that you this morning will speak to us again. Thank you, Father Lord. Spirit.
Lórúkọ gbogbo Nigerian musician, lórúkọ gbogbo entertainment industry, Wizzy. Àwọn kí ẹ, Wizzy, okú ara fẹ́ ẹ bá kú, kúlé ní màmá ẹ. Mo kí kábíyèsí èlé Kùsì ọba Adébọ́lá. Ẹ káàbọ̀ sáàrin wa. Mo kí Chief Tony ọmọ ẹni mélòó. Káàbọ̀ sáàrin wa. Ẹ kú àdúgbò oṣù yìí sí gbogbo ẹbí dúpẹ́. Ọ̀nà ìyálára mọ́ Wizzy báwo láròjì. Níṣẹ́ ni kò dúpẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ó ti yọmọ gidi o, ó ti yọmọ gidi. Ó yẹ wọ́n tí ilé fi kún òun lọ́mọ, tí ìlú fi kún òun lọ́mọ, tágbàńlá ayé fi kún òun lọ́mọ. Wizzy tí gbogbo wa fi kún òun lọ́mọ. Ó lè kú lọ́mọdé. Everybody wọ́n kí ẹ. Ẹ̀jẹ̀ kí Wizzy ní Wizzy.
No words to describe the pain that I feel. And I know everyone in my family share this pain with me. But I know God, in His infinite mercy, is going to. It's impossible for the pain to go away, so I'm not going to say take away the pain, but He's going to comfort us to be able to get on with the rest of life. The pain is profound. It hurts deeply. The deepest pain I've ever felt in my life. I'm lost, but I pray that God will comfort every one of us. And I just want to say a big thank you to everyone here today. I didn't even believe I'll be able to do this tonight, but I just want to say a big thank you to my sisters, Sister Yetunde, Sister Lara, Busayo, and my family, my dad, Brother Shegun, Auntie Bose, Auntie Fausa, my mom's sisters and my brothers, from Uncle Sonya, to Uncle Tubosun, Auntie Labisi, and everybody. And I just hope that God is going to help us through this thing. I just want to thank everyone for coming out today. God bless you.
Ọmọ méjì ọmọ ẹ̀ta òkè wà bá lè sọ káàbọ̀ káàbọ̀ Wíṣì káàbọ̀ káàbọ̀ ọmọ ọmọ láyọ̀ káàyòlé o. Òkè ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o. Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o. Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o. Ayọ̀dẹ́jì mi sí ìrẹ́wọlé. Ayọ̀dẹ́jì mi sí o. Wíṣì. Ọba tó lọ fún ọ̀sán ní jẹ́ ọ̀tẹ́ o. Aláwọ̀ àbí àti ẹgbẹ́ yìí o. Ayọ̀dẹ́jì mi sí. Bí sábà ló ní jùlọ ipò máa ní ìjọba o. Ayọ̀dẹ́jì o.
By the stage, please. All the ministry pastors, please. Please, all pastors, very quickly, all the ministry pastors.
Ọmọ yìí rèé, Wizkid. Ah, Wizkid, no kid on the blocks. If I don't is there, all I your voice, so many, all I your voice. Nigeria, I like your song. Well done, eh? Enjoy yourself, eh? You not drink, okay, you're drinking something. Banky, Banky W. Well done. And it's an ebu, semester, esa, le, le. Ọmọ yẹn ní sọ mi something. Ah ah. Well done, God will be. Sasa P. Ah, iyọ̀ lọ́mọ. Even on this year, potential. And then who was that song? That dance like With your money this Make all that, please dance it for me.
Makeup that.
I want to use it to do shakara outside. Sasa, please, Sasa. Thank you.
Okay, so let me teach you now.
Oh, okay, Yes, Okay.
Yeah, so you first start like this. And then you have your mirror, and then you do your makeup.
Okay.
And then
You want this everything stand up. Thank you. Ah, you're doing a good job.
Nice to meet you.
Well done. You people are doing Ah, ah, ah!
Very much.
I did it dumb. I did it dumb. I'm a big boy. You want me stand a big boy. Mo jókòó sínú Bentley àti Hummer làlá. You people are trying. God will be with you. See, you are doing the music industry proud o. Me, I don't hear all this foreign song. No, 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 no. It's your song. Wait, see, I have blackberry. I will take your pencils. Area, let's take photo. Let's take picture together. Oh, bros, abeg, help me. Help me, thank you. Come together. I love you all, eh? You are doing very well. Oh, yeah, take us. Ah, Wizkid, come now. Oh, yeah, we will do six. Oh, yeah, let's go. Six.
Jenny baby o.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mowó, ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní. Ẹ mo tún gbé tuntun.